Lórí ẹ̀yà ara, a ti kọ́ ẹ̀yà ara, a wá fẹ́ kọ́ ẹ̀yà ara pẹ̀lú òǹkà. Ìyẹn ni part of the body with counting with figures. Ẹ̀yà ara pẹ̀lú òǹkà. Àwọn ẹ̀yà ara wa, ó ní bó ṣe jẹ́. Orí ẹyọ kan la ní, a lórí méjì. Orí kan, mo ní orí kan. I have one head. Orí ẹyọ kan. Mo ní ojú méjì. I have two eyes. Imú ẹyọ kan, ẹnu ẹyọ kan, ọrùn ẹyọ kan. Mo ní orí kan, mo ní ojú méjì, mo ní imú kan, mo ní ẹnu kan, mo ní etí méjì, mo ní apá méjì, mo ní ẹsẹ̀ méjì, mo ní ọrùn kan. Ìyẹn là ń pè ní part of the body with figures. Ẹ̀yà ara pẹ̀lú òǹkà. Òǹkà ọ̀kan, ṣé ẹ rántí pé a ti kọ́ nípa òǹkà? Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin. A wá fẹ́ gbé wọ bí ẹ̀yà ara wa ṣe rí. Mo ní orí kan, I have one head. I have two eyes. Mo ní ojú méjì, mo ní imú kan, mo ní ẹnu kan, mo ní etí méjì, mo ní apá méjì, mo ní ẹsẹ̀ méjì, mo ní ọrùn kan. Báyìí ni a ṣe ń lo ẹ̀yà ara pẹ̀lú òǹkà. Mo fẹ́ kẹ́yin náà kẹ́ ẹ tún gbìyànjú, kẹ́ ẹ ṣe iṣẹ́ ilé lórí rẹ̀. Ẹ ṣé.
Lúbúlúbú ta ni ó lọ ọjà tó